Ọ̀rọ̀ olóyè Sunday Igbòho àti Nnamdi Kanu tó ń dá nǹkan lẹ̀ káàkiri àwùjọ, presidency finally sọ̀rọ̀. Now, ẹ rí i pé wọ́n ti fi olóyè Sunday Igbòho, wọ́n ní wọ́n ti gbé òté wanted, wọ́n gbé kúrò lórúkọ olóyè Sunday Igbòho. Àwọn ẹ̀yà Ìgbò làwọn náà bá ń sọ wípé, "Ah, ìjọba Tinubu yìí, ó fọmọ tiẹ̀ lẹ̀, ó ti ọmọ tàwọn, ó jù sẹ́wọ̀n ayérayé," wípé, "Ah, ìjọba yìí, ojú ṣáájú ni wọ́n ń ṣe." Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀, ẹ̀yìn èèyàn súnmọ́ bí o, presidency ti sọ̀rọ̀. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní ọ̀rọ̀ Ìgbòho pẹ̀lú Nnamdi Kanu, wọ́n ní ẹ má má fi wéra wọn, kò mọ̀ jọra wọn rárá. Two parallel line mọ̀ ni tí wọ́n kàn tí ẹ̀ fi nǹkan kan tí wọ́n fi jọra wọn. Ẹ wá mọ̀ gbọ́ àwọn àlàyé tí wọ́n ṣe o. Wọ́n ṣàlàyé nípa Nnamdi Kanu, wọ́n ṣàlàyé nípa olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń rí fọ́nrán yìí, mo fẹ́ mọ opinion yín lórí ọ̀rọ̀ yìí, because ó ti ń di trending issue tó ti ń dá wàhálà alẹ̀ gidi nígboro ayé. Bóyá lè gangan ló mú presidency táwọn náà fi sọ̀rọ̀ wípé no, ẹ mọ́ fẹ́ lè dá wàhálà alẹ̀, ọ̀rọ̀ méjì tí ò jọra wọn lẹ́yìn èèyàn lẹ́fẹ́ máa fi compare ara wọn. Bó o ló ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ̀yin èèyàn? Ẹ gbọ́, ṣèjọba àpapọ̀ sojú ṣáájú? Ẹ gbọ́, sí ẹ̀ṣẹ̀ tó lóyè Sunday Ìgbòho tí wọ́n ní ó ṣẹ̀ àti èyí tí wọ́n ní Nnamdi Kanu ṣẹ̀, ẹ gbọ́, ṣe nǹkan kan ni àbí kì í ṣe nǹkan kan? Comment yín, ẹ máa fi sábẹ́ fọ́nrán yìí, kẹ́ ẹ máa share ẹ̀ káàkiri gbogbo ayé. Ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Ìkànnì Àràbà rèé, ọ̀rọ̀ tó ń lọ ní ẹ mọ̀ pé a sì lérí pé àní jẹ́ kétí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa. Ẹ tún wá wo tó ṣẹlẹ̀ ní House of Rep ń lọ Àbújá lénìí. Ṣe ra àwọn olóṣèlú yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀ drama ńlá. Ẹ rí i pé election tún ti dé. Ẹ wá wò bí àwọn opposition party members nílé ìgbìmọ̀ asòfin bí wọ́n ṣe ń pariwo "APC olè, APC olè." Mo wá dúró níbi tí mo wà, mo dẹ̀ ń dá rẹ́rìn pé ẹ èwo náà ni òṣèlú sẹ́yìn tẹ́ ń pariwo olè gan? Ṣé gbogbo yín náà, ṣé kan náà kọ́ ní gbogbo yín ni? Now, ìyẹn nìkan tó wá kọ́, àwọn tí wọ́n ń protest ní National House of Assembly lénìí, ẹlòmíín sá kàbàkàbà. Ẹ ṣe é mọ rántí tí wọ́n ń protest lé lórí? Ẹ rántí? Ẹ súnmọ́ bíi kẹ́ ẹ wá gbé tó kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀. Ẹ wo kàbàkàbà yìí pọ̀, wọ́n tear gas everybody. Ẹ wá wo ọ̀rọ̀ di gòbe. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, eléyìí ò ní pẹ́ ká rọra ṣe lóní bẹ́lẹ̀ ń já kí n yànnà náà nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ wá gbàgbé bá a ṣe ń ṣe, ẹ share ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn wa. Ẹ̀yin ojú tuntun tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́kàn ní Àràbà, mo kí yín o, ẹ káàbọ̀ ságbolé Àràbà. Ẹ̀yin tilétilé tó jẹ́ pé ẹ ti di family Àràbà, mo dẹ̀ tún kí yín, ẹ kú gbogbo ìgbà. Now, láì fi àkókò ṣòfò, ìjọba àpapọ̀ finally sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho àti Nnamdi Kanu tó wà lọ́gbà ẹ̀wọ̀n ní Sokoto kọ́hún, Sokoto. Now, ẹ máa gbọ́ o, ẹ gbọ́ nǹkan tí ìjọba àpapọ̀ sọ o, presidency tí wọ́n sọ o. Wọ́n ní no basis for comparison between Nnamdi Kanu and Sunday Igboho, presidency. Now, ẹ wá máa gbọ́ o. Wọ́n ní Nnamdi Kanu, wọ́n lẹ́sẹ̀ tó ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó lágbára ni. Wọ́n ní ó ń bá orílẹ̀-èdè ló ń bá jà, pé Nàìjíríà ní ń bá jà. Ìyẹn àkọ́kọ́. Now, wọ́n ní sẹ́rí Sunday Igboho ń tiẹ̀, wọ́n láwọn tí ń bá jà, àwọn suspected herder, bí wọ́n ṣe kọ́ bẹ́ẹ̀ mo ṣe ń ká yìí o, àwọn suspected Fúlàní herders tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń fẹ́ràn jẹko, tí wọ́n ń jí àwọn èèyàn gbé. Wọ́n láwọn tí olóyè Ìgbòho tó bá jà nìyẹn. Wípé Ìgbòho ò bá Nàìjíríà jà o, wípé Ìgbòho ń tòótọ́, lẹ́yìn ìgbà tó ń bá wọn ọ̀daràn tí wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, tí ń bá wọn jà, ó tún dìde, ó tún gbé agitation dìde wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já ní orílẹ̀-èdè tiwa, pé kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n bí wọ́n ṣe ń pariwo Yorùbá nation tó yìí, wọ́n ní kò kojú ọlọ́pàá o, pé kò kó ẹgbẹ́ àwọn ọmọ ogun militia group tiẹ̀, wọ́n ní kò gbé kalẹ̀ o, pé bí wọ́n ṣe ń ṣe rally wọn tó, pé wọn ò fìgbà kankan fèsì ọlọ́pàá, kí wọ́n gbébọn fèsì ọlọ́pàá, kí wọ́n máa pa ọlọ́pàá, tàbí kí wọ́n dojúkọ àwọn ọmọ ológun kí wọ́n máa pa wọ́n, tàbí kí wọ́n máa bà gbogbo nǹkan ní ìjọba jẹ́. Wọ́n ní Ìgbòho ò ṣe gbogbo yẹn o, ẹ jẹ́ ó máa yé yín o. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ní sẹ́rí Ìgbòho ń tiẹ̀, wípé gbogbo agitation ẹ̀ tó ló ń ṣe Pé kò sígbà kan tó bà dúkìá ìjọba jẹ́. Wọ́n wá padà sórí Nnamdi Kanu. Wọ́n ní sẹ́rí Nnamdi Kanu tiẹ̀, wọ́n ló dojúkọ àwọn èèyàn ẹ̀.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ó pa wọ́n nípa àfọnáfọ́nsu. Wọ́n lò náà ló kéde wípé sit at home o lọ́jọ́ Monday, ìwọ tó bá ti jáde, pé ṣe rántí sit at home ńgbà yẹn, ìwọ tó bá ti jáde báyìí, ẹni tí wọ́n bá ti mú, ọ̀run làlà ni. Wọ́n ní Nnamdi Kanu ohun ìkan náà ló ní gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ́ bá ti rí, èmi lọ́lọ́pàá ni, èmi ni àmì ni, ẹ máa pa wọ́n. Wọ́n wá tún sọ, wọ́n tẹ̀síwájú, wọ́n níṣẹ́ wá rí gbogbo àwọn tí wọ́n jáde nù sit at home, wọ́n láwọn èèyàn ẹ̀ tó jáwọn èèyàn ẹ̀ gan tó dojú ìbọn kọ, wọ́n láwọn bíi 700 ni wọ́n pàdánù ẹ̀mí wọn látàrí àjàngbìlà tí Nnamdi Kanu tó ṣe. Wọ́n wá níyẹn nìkan tún kọ́, wọ́n ní Nnamdi Kanu tún dá ESN sílẹ̀, ìyẹn militia group tiẹ̀ tí ó ń lò, tí wọ́n fi ń ṣekú pa àwọn aráàlú, pa àwọn ẹ̀ṣọ́ aláàbò, pa àwọn ọmọ ológun. Wọ́n ní tẹ́ ẹ bá wá compare méjèèjì síra wọn, bẹ́ẹ̀ rí i pé nǹkan méjì tó yàtọ̀ pátápátá síra wọn ni. Wọ́n nítorí ẹ̀ kò sídìí kankan téèyàn kan fi jókòó síbì kan tẹ́wàá máa jiyàn wípé, ah, ìjọba Tinubu yìí wọ́n sojú ayé, ìjọba Tinubu yìí, ah, wọ́n wà bias, kí ló dé tí wọ́n fi Ìgbòho lẹ̀, tí wọ́n fi Nnamdi Kanu lẹ̀? Wọ́n ní ẹ má compare ara wọn pẹ̀lú ara wọn. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ tí presidency tí wọ́n sọ yìí? He contended that while Kanu, recently convicted for terrorism by Federal High Court in Abuja, engaged in insurrection and armed confrontation with the Nigerian state, which resulted in the killing of more than 700 innocent people, economic paralysis of southeast states. Wọ́n ní Nnamdi Kanu pé gbogbo ètò ọrọ̀ ajé ibẹ̀ ó sọ dẹdun arinlẹ̀, pé ńgbà tó gbé sit at home kalẹ̀, ọmọ ìlú wo náà bí dáa kó jáde, èyí tó bá sì sórí kankan tó jáde ńbẹ̀, ọ̀run làálàá. Ṣé ń di ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ n tún ka díẹ̀ síwájú sí i kó mọ́ kàn dàbí pé èmi nìkan náà ni mò ń sọ gbogbo ẹ̀. Ẹ wá tún mọ́ gbọ́ o. Wọ́n tẹ̀síwájú. Ìgbòho activism centered on defending southwest communities against criminal activities of rogue herders and peaceful agitation for Yorùbá nation. Bí àwọn nǹkan tí mo sọ ní Yorùbá náà nìyẹn. In a statement forwarded to journalists, agbẹnusọ fúnjọba àpapọ̀ fún presidency, Alàgbà Dáre, clarified that there is no basis for comparison between the duo, just as he underscored the need to highlight the difference for better public understanding. The statement read, Nnamdi Kanu IPOB's movement involved elements widely associated with insurrection and direct confrontation against Nigerian state. This include enforcement of sit-at-home order, often through threat and violence, resulted in numerous deaths. Report cites over 700 fatalities linked to enforcement of clashes and deviance killing. Ìyẹn fún Nnamdi Kanu. Other inimical activities include attack on security forces, destruction of public infrastructure, and the formation of the armed group like ESN. Kanu rhetoric and action escalated to calls that many viewed as inciting violence against the state and even against his own people in Southeast who defied order. Ṣé ẹ ti gbọ́? Ẹ̀yin èèyàn, èrò ọkàn yín, mo fẹ́ kẹ́ ẹ máa fi sábẹ́ fídíò tẹ́ ń wò yìí o. Ẹ máa comment. Kódà èmi kò wà ní comment section. Eléyìí máa wà, tẹ́ bá gbọ́, yóò wà interactive. Eléyìí gangan ni. Ẹ máa comment o. Wọ́n ń compare Ìgbòho, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń compare Ìgbòho pẹ̀lú Nnamdi Kanu, wọ́n ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ó yàtọ̀. Ẹ má gbàgbé pé Nnamdi Kanu ń bẹ ní Sokoto sìn, ẹ̀wọ̀n gbére ni wọ́n fi sí.
Kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n sì fọlóyè Ìgbòho lẹ̀, tí wọ́n ní wanted tí wọ́n fi sí orúkọ ẹ̀, wọ́n ti yọ kúrò. Olóyè Ìgbòho ti wálé, ó ti ń yọ̀, ó ti ń gbègbè ayé ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀yà yòókù sọ pé, "Ah, Ààrẹ Tinubu, President Tinubu, this thing wey you do, ah, e no good. This president, ah, e dey bias." Ẹ gbọ́ oríṣiríṣi ẹ̀ láti ń, you know now, you know. Kí lẹ̀yin rí sí i? Ẹ mọ̀ gbọ́ o, ẹ jẹ́ n tún ka díẹ̀ sí o. In contrast, Sunday Igboho activism centered on defending Yoruba community, primarily against alleged killings, kidnappings and farm destruction by suspected herders. He focused on self-defense, warding off criminal elements from Yoruba land. Igboho also deployed peaceful agitation for Yoruba self-determination, Oduduwa nation, without establishing a militia to fight Nigerian military. Ṣé ń gbọ́? Without ordering attack on police soldiers and without imposing paralyzing enforcement measure like sit-at-home orders that harmed civilian or the economic in his region. Ẹ ti gbọ́. Wọ́n ní Ìgbòho pàṣẹ pé ẹ̀yin èèyàn, ẹ bá jáde, ẹ gbọ́dọ̀ patẹ́. Wọ́n ní Ìgbòho ṣe gbogbo yẹn. Wọ́n ní ṣùgbọ́n Nnamdi Kanu, ó ń pàṣẹ ni o. Àṣẹ tó wá ń pa ni pé bẹ́ẹ̀ bá ra àwọn ọmọ ológun, ẹ fáyà wọn. Pé ó tún dé level kan, ó ní bẹ́ẹ̀ bá ra àwọn ọlọ́pàá náà, ẹ pa wọ́n. Pé ṣùgbọ́n gbogbo eléyìí, Ìgbòho ò ṣe o. Pé the only thing tí Ìgbòho ṣe ni pé ń defend the South West. Wọ́n sì gbé rally kalẹ̀ pé Yorùbá nation, ó yá o, ilé ti yá ọmọ Oòduà. Pé ní tí Ìgbòho ṣe nìyẹn o. Pé kò sí any reason for anybody kó máa compare olóyè Ìgbòho pẹ̀lú Nnamdi Kanu, torí pé ní tí wọ́n àwọn méjèèjì jọ ṣe, ó yàtọ̀ síra wọn. Ní tíjọba àpapọ̀, presidency, ní tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu nìyẹn o. Ìyẹn ìkan. Ẹ̀yẹ wo fọ́nrán, ẹ wo fọ́nrán yìí, ẹ wọ àwọn House of Rep yìí, ṣe rí wọn? Àwọn náà ń pariwo olè, APC olè. Ṣé PDP làwọn? Kí làwọn? Ṣé Labour Party làwọn? Kí làwọn? Ṣé NPP làwọn? Àbí kí làwọn? Látijọ́ yìí tí wọ́n ti débẹ̀, ṣé rí kí wọ́n pariwo olè léra wọn lórí rí? Ọ̀rọ̀ wọ̀ wọn jọ agree lórí eléyìí ló fò lè. Ẹ má jẹ́ kí anybody deceive yín. Èmi máa ń sọ kinní kan fún yín. Ṣé ráwọn olóṣèlú tẹ̀ ń wò yìí, interest wọn ni wọ́n ń defend, kì í ṣe pé wọ́n ń dì. Now, ẹ̀yẹ wo tí wọ́n ń jà lé lórí nsìn? Let's be sincere with ourselves. Wọ́n ní ọ̀rọ̀ wípé kí wọ́n máa transmit result bóyá from the ibi tí wọ́n bá ti dìbò, pé kí wọ́n máa transmit ẹ̀ sí online. Ó dà pé INEC ní portal kan. Now, I don't know what happen. Wọ́n sà ní wọ́n fẹ́ yọ transmission of result sórí íńtánẹ́ẹ̀tì, bí wọ́n ṣe sọ pé ó wà ní òfin tẹ́lẹ̀. Ní tí wọ́n ń jà fún nìyẹn. Now, ṣé tí wọ́n bá wá transmit result, kí láǹfààní tó ṣe fẹ́yìn aráàlú? Ìgbà tán transmit ẹ̀, kí lè rí tẹ́ jẹ́? Ìgbà tán wàá transmit ẹ̀, kí lè rí tẹ́ jẹ́? Now, ṣé ẹ̀tọ́ yín làwọn olóṣèlú tá ń pariwo APC olè yìí, ṣẹ́yìn náà ń defend àbọ̀ ń defend ara wọn? Everybody máa tó gbọ́n. Ìwọ tó bá gọ̀ máa tẹ̀lé wọn. They are defending themselves. Wọ́n fẹ́ràn yín. Fact lèmi ń sọ fún yín. Èmi ẹ mọ̀ pé màá ń sọ nǹkan kan fún yín. Gbogbo olóṣèlú, their interest wọn ni, kò ní sí pé wọ́n rí tẹ̀yìn aráàlú lò rò. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún wọ àwọn eléyìí bí wọ́n ṣe ń sá kábàkábà.
Tinubu, shame on you. They want to steal our voices. Guys, they want to stop us from
Ẹ rí wọn bí wọ́n ṣe ń sáré kábàkábà. Àwọn tí wọ́n lọ protest nìyẹn
Back down. You see them?
l'Àbújá nílé aṣòfin, wípé dandan níṣẹ́ òfin tí yóò mọ tí ó pọn dandan fún INEC wípé ó yá, ẹ máa transmit result online ní police station àbí polling unit àbí kílẹ̀ mọ́ pé bí polling booth sí ni ìtí fásà ti pé. Ẹ wo, ẹ sáà faramọ́. Now, ẹ̀yẹ wò ó, àìmọye àwọn tó fara pa mí ilé nìyẹn bí èèyàn kàn fara pa lórí pé kán dìbò látọjọ́ tó ti ń dìbò. Ṣé ní tán bá fẹ́ kó wọlé kán ní wọlé? Ẹ máa gọra yín ó nu o. Ntẹ́mi kàn fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ ní wípé àwọn tẹ́ ẹ rí olóṣèlú tí wọ́n ń pariwo APC ó lè APC, tó bá jẹ́ pé ní tí wọ́n jọ ń látijọ́ ìwọ̀n pariwo lè léra wọn lórí o. Ìsìn tó di pé ẹ transmit result, ẹ má transmit result, òun náà ẹ̀ṣẹ̀ ń pariwo pé APC ó lè. Àwọn náà ńkọ́? Ṣèbí ìlú ìlà wà ń gbà yí àwọn Bùkọ́lá ní tí wọ́n bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹ̀ Dino Melaye, ṣèbí ìlú ìlà wà nígbà táwọn Bùkọ́lá gbogbo wọn tí wọ́n jọ tó jẹ́ pé àwọn ní leader house, ṣebí tí wọ́n bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Torí ẹ̀ mọ̀ jẹ́ kí everybody deceive yín pẹ̀lú orin tí wọ́n ń kọ yìí.
Wọ́n ń defend interest wọn ni, kì í ṣe interest aráàlú ni wọ́n ń defend. Sẹ̀fẹ̀ náà bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ pín. Àwọn nǹkan ti fara pa ń bì lónìí, ẹ̀wọ̀n wọ́n ti tear gas everybody. Ẹ wọ́n sákàbà, wọ́n sákàbà kàbà, ọ̀rọ̀ di ó di gòbe. Ẹ wo rice yóò tó jáde, tútú dìríkà, fọ́fọ́ dìríkà, 5,000 wọ́n á tó mọ̀ pín. Ṣé irọ́ ni mò ń pa ni? Ṣé bí ìlú yìí, Nàìjíríà mọ̀ ni gbogbo yín náà ń sìn ẹ̀ tó jáde lọ́mọ gbà á. Abẹ́ ẹ̀ gba 5,000, gbogbo yín lẹ́ ń gbà, ẹ̀ ń gba 10,000, ẹ̀ ń gba dìríkà rice mẹ́rin, ẹ̀ tó gbà á. Ẹ wo, wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, bó bá dénú ẹ̀ yóò dòdìdí. Ọ̀rọ̀ Nnamdi Kanu, ẹ comment, ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó bọ́ gbòòrò ayé. Ẹ̀yin èèyàn, eléyìí mo ní ká tó fi tó yín létí, ìlérí wa náà sì láṣẹ kíni là ń mú ṣẹ. Ẹ tó bá tún yá, tí tuntun mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún jẹ́ ó kẹ̀yìn èèyàn la. Ìkànnì Àràbà ni wọ́n ń pè bí yìí o. Àwọn tí wọ́n fẹ́ máa ṣe bí àràbà wọ́n pọ̀ ń gbòòrò, ṣùgbọ́n ẹyẹ tó bá lóun fẹ́ ṣe bí àdán yóò kàn pẹ̀jẹ̀ lẹ́nu ni. Orí ọ̀fẹ́ tọ́lọ́run fà wá làwa ń lò, àwa kọ́ o, Ọlọ́run ọba ni. A tún pàdé ńgbà míì. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.